Káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún ṣe sálámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Ẹ lórí ètò bó ṣe ń lọ yìí náà ni, lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Ẹ ibi tá a tún padà já sí, òun la tún ní ká ṣe kí ni, ká tún mú wá fún yín kẹ́ tún wá gbọ́. Eléyìí tún lágbára, ó gbẹnu tán o. Kì í ṣe látẹnu èmi nìkan ò, bí kò ṣe látẹnu èmi àti bàbá mi lẹ́kìtì. Bẹ́ẹ̀ ni, èmi àti bàbá mi lẹ́kìtì, ọmọ kọlẹ̀ kóòtù òjíire. Ṣe mọ̀ wípé àwọn ni wọ́n wà nílé, àwọn ni wọ́n mọ bó ṣe ń lọ nílé. Ẹ àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn tó wà ní diaspora a ò mọ̀, ṣùgbọ́n àwọn tó wà nílé wọ́n mọ̀. Wọ́n á dẹ̀ máa ṣe kí ni, wọ́n á máa bá wa tàn mọ́lẹ̀ sí i, wọ́n á máa yànnànú ẹ̀. Òun ló fi jẹ́ wípé gbogbo ìgbà tí n bá ti ń rí àwọn nǹkan wọ̀nyí ni mo máa ń promote ẹ̀. Nísìnyí, mi ò ní gbà wá ní àsìkò púpọ̀, mi ò ní jẹ data wa púpọ̀, mi ò ní waste time wa. I go straight to the point. Ẹ gbọ́ gbáǹkọ́gbì ọ̀rọ̀ ẹ kí bàbá Èkìtì kí wọ́n ṣe kí ni, kí wọ́n bá wa túṣọ lójú ogun, kí gbogbo ọ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjíire kẹ́ tún wá gbọ́ tuntun o. Ẹ bó bá ṣe ń lọ, a máa mú wá fún yín. Ẹ ṣé gan ni. Ó yá, bàbá mi, ẹ gbóhùn sókè.
Mo tún kí yín ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo kí yín lórúkọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá.
Àwa náà dá yín lò. Ẹ ṣé.
Mo kí yín lórúkọ gbogbo abiyamọ. Mo wá parí kíkí mi sí ọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè. Mo kí yín lórúkọ bàbá, the Alan of Yorùbá land, the Arólé Awólọ́wọ̀, Májòbàjẹ́ of all the Yorùbá indigene, both home and abroad. Mo kí yín lórúkọ Olú Ọmọ of Yorùbá land, the Ààrẹ Májàsọ́lá, the Akéwèjẹ, Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí yín pé ẹ kú déédéé wò yìí. Ẹ má bínú bóun mi bá ṣe rí. Bẹ́ẹ̀ ni.
Àwa náà mọ̀ pé iṣẹ́ yẹn pọ̀.
Ẹ má bínú, Ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ ẹ náà ni wọ́n fi ṣe wá ni, a dẹ̀ máa rojọ́ yìí, a máa débi tá à ń lọ.
Àmì àṣẹ.
Ìbéèrè kan ni mo kàn fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwa ọmọ Yorùbá. Torí nígbà kan, bóyá last year ní 2022 àti 2023, làwọn kan ń pariwo àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, tó wà ní Canada, tó wà ní Europe, tó wà ní London, káàkiri gbogbo ibi tọ́mọ Yorùbá wà. Wọ́n náà fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má dá wọn lóhùn, wọ́n fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má gbàgbé pé ìlú òyìnbó náà wà o. Àwọn ojúlówó ọmọ ọkọ ni mò ń bá, ni mò ń sọ̀rọ̀ nípa wọn o. Kì í ṣe àwọn 2 by 2 o.
À ń gbọ́ yín, bàbá.
Kì í ṣe àwọn olórí burúkú ọmọ tó fẹ́ sọ ìrìn ogún 40 ọjọ́ di 40 ọdún mọ́ wa lọ́wọ́. Ah, wọ́n fẹ́ dógun lẹ̀ ní, ẹ má gbà, ẹ má gbà o, ẹ má tẹ̀lé wọn o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ wípé ó ṣe wá jẹ́ ìgbà tí Yorùbá fẹ́ di ààrẹ lẹ wá jáde síta. Ẹ̀gbọ́n náà, ṣé lóòótọ́ ni bàbá Akíntóyè dógunlẹ̀? Ṣé lóòótọ́ lolóyè ṣe Sunday Ìgbòho ṣàdógunlẹ̀? Ṣé lóòótọ́ làwọn Yorùbá World Media wọ́n dógunlẹ̀? Gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa kí ìran Yorùbá ó dá dúró, káyé jìyà, ṣé lóòótọ́ àwọn fẹ́ dógunlẹ̀ ni? Ìbéèrè ni tó dẹ̀ jẹ́ kí gbogbo wa ó dáhùn. Ohun tó kàn dùn mí bẹ́ẹ̀ ni pé níbi tí ẹlẹ́ṣẹ̀ bá ti ń jìyà, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, olódodo á máa pín nínú ẹ̀.
Olódodo á nípìn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni o. Kọ́lọ́ má jẹ́ àjìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí.
Ṣé àwọn ará Amẹ́ríkà, London, Canada, káàkiri gbogbo ilẹ̀ Yúróòpù táwọn ọmọ Yorùbá wà, ṣé àwọn ló fẹ́ dógunlẹ̀ sọ́dọ̀ wa? Ókè, àwọn ló rán Fúlàní káwọn máa máa pa wá, àbí? Yorùbá pé nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní tí aláìmọ̀kan fi ṣe ra ìlú pọ̀.
Òun ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn ló rán Fúlàní lẹ̀ ká máa máa da ẹran jẹ oko wa?
Ó sún wa.
Ṣé àwọn ni àbáwọn tó wà nílùú òyìnbó, gbogbo ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó náírà, àwọn kidnapper wa pé ẹ máa kidnap àwọn èèyàn wa? Ntàlá ìmọ̀ kan fi ṣe ra ẹ̀ ló pọ̀ jù.
ló pọ̀ jù.
Ọ̀rọ̀ Yorùbá kan dẹ̀ sọ wípé tí ajá bá lẹ́ni lẹ́yìn, wọ́n ló máa pọ̀ bọ́.
Á pọ̀ bọ̀.
Ìgbà tí Yorùbá lẹ́ni lẹ́yìn tán làwa dojo akọ̀ àpọ̀ bọ́. Mo máa ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́tipẹ́ pé ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní irú àwa ìwà tá ti ń sọ fún wa pé Yorùbá máa bọ́, Yorùbá gbọ́dọ̀ kó nínú Nàìjíríà, orílẹ̀-èdè yìí ṣe títí wa.
Fìrífìrí free education tí bàbá wa Awólọ́wọ̀ ṣe nírú àwa yìí dé bá. Fìrífìrí free health, ètò ìlera ọ̀fẹ́, ìgbáyégbádùn àwọn àgbẹ̀, àwa náà dé bá fìrífìrí. Lójijì náà ló parẹ́ mọ́ wa lọ́wọ́. Ṣé kí n wá sọ wípé gbogbo ọmọ Yorùbá àrùngún ni wá ni? Àwa rí àwọn ọmọ, àwọn ìyá alálùbáríkà, wọ́n wà lẹ́yìn odi. Àwọn ò torí pé àwọn wà lẹ́yìn odi kan gbàgbé ilé. Wọ́n wá ní dandan dandan ìran wọ́n gbọ́dọ̀ bọ́ kúrò nínú ìgbèkùn. Wọ́n wá dìde. Ohun tó ṣe ní láàánú ni pé àwọn tó ń fìyà jẹ wá, wọ́n wá sọ fún wa pé ẹ má dáwọ́ lóhùn o, wọ́n fẹ́ dógun lẹ̀ ní o, wọ́n fẹ́ fogun jà yín ni o, àtúntẹ̀lé wọn lẹ́yìn. Òun ló jẹ́ kí n béèrè lọ́wọ́ yín pé ṣé àwọn ará Amẹ́ríkà, ará London, ará Canada, ará Faransé, ará Bìrìtìkó, ará Italy, Sweden, Holland, Germany, títí dé Asia country níbi tí gbogbo ọmọ Yorùbá wà, ṣé àwọn ló fogun jà wá lọ́wọ́lọ́wọ́?
Ó ga o.
Ọ̀tọ̀ lógún ìbọn, ọ̀tọ̀ lógún ẹnu, ọ̀tọ̀ lógún ebi. Ogun ebi ló rọ̀gbà yí wa kálẹ̀ ní. À ń pariwo látijọ́ pé this country that you call Nigeria did not belong to us. Ẹni rárá o, àfi kí bàbá wa ọmọ olódò ìdẹ́bà débẹ̀ yóò sọ̀lú dẹ̀rọ̀. Ṣé ìlú ti dẹ̀rọ̀? Àbáwọn ará Amẹ́ríkà ló tún fogun jà wá? Ṣé àwọn ará London ni? Ṣé àwọn ará Canada ni? Ṣé àwọn tó wà, àwọn ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó ló tún fogun jà wá? Títọ́rọ̀ ò bá kọ́bọ̀ lọ́wọ́ wa mọ́. Wọ́n ní ẹ jẹ́ ká bọ́ ọ̀rọ̀ èmi àti ẹ̀yin. Ó dàbí à ń torí ọ̀jà jà, ọ̀jà níta ní jà lẹ́yìn kùlé òun. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ èmi àtẹ̀yìn ṣe rí. Ẹni tá à ń torí ẹ̀ gbàwẹ̀ tí ń jọ̀sán, bẹ́ẹ̀ lọ̀rọ̀ èmi àtẹ̀yìn ṣe rí. Mo wọnú fídíò kan lénìí, wọ́n ń dárúkọ àwọn orílẹ̀-èdè, wọ́n wá dárúkọ èdè wọn síwájú ẹ̀. Wọ́n dárúkọ France, wọ́n ní French. Wọ́n dárúkọ England, wọ́n ní English. Ìgbà tó dórí Yorùbá, tó dórí Nàìjíríà, wọ́n ní Hausa language, Hausa. It showed that Yorùbá did not recognize in this country. À ń sọ fún yín, ẹni irọ́. Àwọn tó fẹ́ gbà wálẹ̀ tọ́lọ́run gbé dìde, ẹni wọ́n fẹ́ dógun lẹ̀ ni. Ṣé àwọn ló ń fogun jà wá báyìí? Ìbéèrè tí mo wá béèrè nìyẹn o. Àwọn kan kóra wọn lánàá, wọ́n pera wọn ní ọmọ Gani Adams. Náà máa pè mí náà, wọ́n ń fèpè ránṣẹ́ sí àrọ́mọdọ́mọ wọn. Àánú wọn ṣe mí púpọ̀ torí pé wọ́n ti jẹ́wọ́, wọ́n ti dálẹ̀ Yorùbá. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Yorùbá wípé ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. The reason tó fi dá OPC lẹ̀ ni wípé kí ìyà má bàa jẹ ọmọ Yorùbá. Kò sẹ́ni tó lè fi OPC pa ìtàn fún irú àwa yìí. Èrè ìdí tó fi dá OPC lẹ̀ fún ìjàngbara ọmọ Yorùbá ni. Kì í ṣe pé ká máa fi ní ọmọ Yorùbá lára, kì í ṣe pé ká máa fi OPC máa fi wọ agbádá funfun káàkiri, kí kidnapper máa pa lọ́tún kó máa pa lọ́sì, kẹ́sẹ̀ bíi pé ẹ̀ rí, kí Haúsá máa da oko jẹ màálù ọmọ, kí Haúsá máa da màálù jẹ oko ọmọ Yorùbá, kẹ́sẹ̀ bíi pé ẹ̀ rí. And you call yourself a OPC. Ọmọ àlè látòrí olórí yín désàlẹ̀ tẹ́pẹ́rẹ́ yín ní ọmọ Gani Adams, ọmọ àlè ní gbogbo yín. Jẹ́ mọ̀ pé mo fún yín lórí ọ̀fẹ́, mo jẹ́ kẹ́ ẹ sọ tẹ́ fẹ́ sọ dáadáa tó lánàá. Ìyà ń jẹ yín, ẹ̀ ń jẹ̀kọ́. Ìyà ń jẹ yín, ẹ̀ ń jẹ̀kọ́. Majority of you tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ó jẹ́ àná ẹ̀rí jẹ́ ẹ̀ wẹ́ lómi bá pẹ́rẹ́ ní OPC, àkísà ló máa wọ̀, aṣọ tó fi ń nulẹ̀ ló máa wọ̀ látòkè désàlẹ̀, á máa rùn pa. Yóò bá ní ìrínisí nìsọ̀ní lọ́jọ́. Ẹgbẹ́ra yín ní OPC, ajíjàgbara fún ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ pa Yorùbá. Ọ̀gá yín ń wọ agbádá, ó ń wọ agbádá orí burúkú kiri àti ẹ̀sìn tó lẹ́nu ọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀wẹ̀ lára àwọn tó sọ pé Sunday Ìgbòho Bàbá Akíntóyè fẹ́ dógun lẹ̀ ni? Ṣé àwọn ló dógun ebi lẹ̀ báyìí? Àbáwọn ló tún fògùn jà Yorùbá? Ẹ jẹ́ á wí. Ogun eléyìí tó jà wá ìṣe kò jogún ti bọ́ lọ́ní. Mo máa ń sọ dáadáa, ọ̀tọ̀ ní kẹ́nìyàn ó má ní nǹkan, wàá ti mọ̀ pé nǹkan tó ò ní yìí ó máa fìyà jẹ. Ọ̀tọ̀ ní kó wá ní nǹkan, ní tó wá níyẹn kó tó máa fìyà jẹ. Ìgbé ayé tí Yorùbá ń gbé nìyẹn. Ah, bàbá wa lódòdó, ó máa ṣe o. Majority of you, a sọ fún yín wípé àwọn tó ní Nàìjíríà ò ní jẹ́ kí Tinubu ó rí ṣe. Ṣe ló yẹ kẹ́ ẹ jẹ́ kájọ pariwo lé olódòdó? Ọgbọ́n tó ní kó lò sí ilẹ̀ Yorùbá kí ìran Yorùbá ó bọ́ kó nínú ìgbèkùn, ṣùgbọ́n torí ìjẹkújẹ tẹ́ ẹ fẹ́ jẹ, how market o? Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, how market? Gbogbo ẹ̀yin èmi lọ́kàn, how market? Ọmọdé kígbe, àgbà kígbe, majority àwọn tó pera wọn ní olówó gan, wọ́n kígbe pé ìlú lé, àrírú èyí rí o. How market? Àwa sọ fún yín wípé àwọn tó ní ìlú, wọn ò fẹ́ kí ìlú ó tòrò, torí àyànmọ́ wọn ò kó nǹkan jọ rí, àyànmọ́ wọn ò fẹ́ ohun rere rí. Ajíríyà ni wọ́n. Ìran títí wá, ajífọláṣọṣọ ni wá. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi rí, tí ọmọ tí ń jí ajífọlárera, ajífọláṣọṣọ tó bá ń gbé ní ìlú tí ń jírí ìyà, ògùn ẹ̀ kò lè rí lò. How market o? Ààrùn oúnjẹ jẹ́ o. Ṣé àwọn ará Amẹ́ríkà ni? Ṣé àwọn ará London ni? Ṣé àwọn ará Canada ni? Àbáwọn tó wà ní Yúróòpù ni? Ókè, bàbá Akíntóyè ló kó oúnjẹ kúrò ńlùú o, ló kówó kúrò ńlùú. Mo kọjá ní báǹkì kan láìpẹ́ yìí, àwọn tó wà níwájú báǹkì yẹn, ẹ rò pé stadium náà wà ní pé wọ́n fẹ́ lọ wo bọ́ọ̀lù. Hey, ogun ti dé o, kí ààrẹ ti ṣe yí sí o. Tẹ́ bá tún lórí ọ̀fẹ́, tẹ́ bá tún wọnú báǹkì gan, mi ò gbọ́rú ẹ̀rí kí báǹkì máa sọ fún yín pé 5,000 náà máa fún yín látòrí counter. 5,000 ní. Tó bá lọ sí di ATM, tí ATM ẹ bá ti pọ̀ ₦20,000, o tún rí kó tún dọ̀la. Kílẹ̀ ọjọ́ kejì tó mọ́, wàá ti rí àwọn èlò àti lọ rẹpẹtẹ bí gbẹtẹ ènìyàn bá nájà. Ṣé àwọn tó ní ẹjẹ́ agbára wa kò nínú Nàìjíríà ló ń dógun jà wá lọ́wọ́lọ́wọ́? Ìbéèrè ni, kì í ṣe ìjà. Ẹ̀yin Afẹ́nifẹ́re, tẹ́ ẹ torí wípé Akíntóyè, tẹ́ ẹ torí pé Professor Banji Akíntóyè ní ẹjẹ́ àgbà Yorùbá kò nínú ìgbèkùn, tẹ́ ẹ sọ Professor Banji Akíntóyè dọ̀tá, tẹ́ ẹ ló fẹ́ dógun lẹ̀ ní how market? Ṣé Akíntóyè ló ń fogun jà Yorùbá lọ́wọ́lọ́wọ́ àbí ẹ̀yin? Ẹni ẹ má da sédè, ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn. Agídí ẹ ti pọ̀ jù. Ohun tí o máa jẹ́ kó á jẹ́ kó mọ̀ ọ́. Awólọ́wọ̀ ò kọ́ wa bẹ́yẹ. Ṣé Awólọ́wọ̀ ló ní kẹ́ ẹ máa wòran? Awólọ́wọ̀ ló kọ́ yín pé tó bá ń pa ọmọ Yorùbá, kẹ́ ẹ dúró, kẹ́ ẹ máa wòran? Ohun tí ò jẹ́ kó dùn mí ni wọ́n pa ọmọ yín, ẹ̀ẹ́dẹ̀dá kẹ́ẹ̀dẹ̀ wòran. So called the Afẹ́nifẹ́re, bàbá wa Fáṣọ̀rántì, ìyá tó yẹ kó ṣe wá lóore, àwọn Fúlàní pa á. Kò sí kankan tí àwọn Afẹ́nifẹ́re ṣe sí. Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní committee Yorùbá elders, ẹ̀ ń bá kan bọ̀ ẹlẹ́yìn lọ́sì àárín yín kẹ́ ẹ jáde kẹsẹ̀ condemn ẹ̀. The Fulani came out pé Nigeria belong to them. It's okay. Ìtọ́jà ìjẹ́ kó di mímọ̀ fọmọ Yorùbá wípé orílẹ̀-èdè ní àwọn bàbá yín. Ẹ máa bá mi love, ẹ máa bá mi like ẹ. Ẹ jọ̀ọ́, mo ti tún kàn wọ́n léwo. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ Yorùbá ní bá a wí àákú, bá a tún wí ọ̀run là ń lọ.
Kò sẹ́ni tó wálé ayé yìí tó ju sáyé rí. Láfi ní kí gbogbo wa ká gbélé ayé ká wúwa rè. How market? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá alétílápá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó gbọ́ fèrè ọlọ́dẹ tó ketí ikú sí. Wọ́n ní ọmọ ọlọ́gbọ́n ni wá, ọmọ olóye ni wọ́n, wọ́n dẹ̀ ń tàn wá. Wọ́n ń tàn wá wọnú ìyà, dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. How far? Ẹ wo bí tá a bára wa dé. Ẹ̀yin náà lọ wá fídíò yẹn kẹ́ ẹ wò ó. Wọ́n kọ Amẹ́ríkà, English, London, England, English. Ńgbà tó dórí Yorùbá Nàìjíríà, wọ́n ní Hausa language we did not recognize in this country, so that this country did not belong to us. Àwọn tó dẹ̀ fẹ́ gbà wá kó nínú ìgbèkùn tí wọ́n ti lọ sílùú òyìnbó, lọ sí Amẹ́ríkà, Canada, London, all the European country, tí wọ́n ti tó ń pè ní àtúnwò, tí wọ́n ṣàánú àwa tá a wà lé pé káwọn náà ti ẹ̀rí ayé gbé, kí ìran wọn má parun. Àyàrí o, àwọn tó sọ wípé bó bá wù yín ẹ kú là ń tẹ̀lé lẹ́yìn. Ṣé bàbá Akíntóyè ló ń fogun jà wá lọ́wọ́lọ́wọ́, àbólóyè Chief Sunday Igboho? Àbáwọn tó pariwo Yorùbá nation, ẹ jẹ́ gba orílẹ̀-èdè wa padà? Àbáwọn tó sọ wípé our forefathers, they are not in Nigeria, ẹ jẹ́ gba ẹ̀tọ́ wa ní ogún wa ní? Kí ló dé tà ń wùwà bí arúgbó ọmọ? Ẹ jẹ́ gba ẹ̀tọ́ wa padà. Ẹni rárá o, àwọn ará ìlú òyìnbó fẹ́ dógún lẹ̀ ní, ẹ má tẹ̀lé wọn lẹ́yìn o. Ṣé wọ́n ti wá dógún ọ̀hún lẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, ẹ má dá bàbá Èkìtì lóhùn, owó lóhùn àti ọ̀jẹ̀ ní wá. Ẹ má má dá ọmọ Lúkà lóhùn o. Ẹ má dá ìṣèbí lédíkẹyẹ ẹnu ẹ tí ẹ mú ẹlẹ́nu pẹlẹbẹ, ẹ má dá lóhùn. Ẹ bá bẹ̀rẹ̀, ìyà ló ń jẹ wọ́n. Ta ni ìyà ń jẹ lénìí? Ṣé àwọn ará Yúróòpù, Amẹ́ríkà, Kánádà ló wá dógun lẹ̀? Abẹ́ ẹ̀ mọ̀ pé ogun ti wọlé tiwa. Ọ̀tọ̀ lógun ìbọn, ọ̀tọ̀ lógun ebi, ọ̀tọ̀ lógun ọ̀hún gógó ọjà. Ṣèbí tówó bá wọlé lọ́wọ́ èèyàn, tówó yẹ wà tó pọ̀ rẹpẹtẹ, tí nǹkan bá wá lọ́jà, a máa yín mú sí ni pé ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, aṣàròwó rà á. Bí nǹkan bá wá rọ̀ tó wálẹ̀ lọ́jà, tẹ́nìyàn ò bá wá rówó rà á, ikú dé.
Ẹ bá wa gbọ́ wọlé, share, share, share.
Ẹ dá mi lówó. Both the group of Emilokans and the group of One Nigeria.
Ẹ má bínú.
Ọkọ̀ àgbẹ̀mí á ní Bàbá Èkìtì, I stand for One Nigeria. How market?
Market ti fail o, ebi ń pa wá o.
Àwọn tá a sọ fún yín wípé ohun gbogbo tí à ń rí, bí ọmọ Yorùbá bá wà ní number 1 to number 20, iye òní kára ó tu Yorùbá. Ẹni irọ́ ni. Ẹ má dá àwọn ará Amẹ́ríkà yẹn lóhùn. Ẹ tiẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ wá di president ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ wá di gómìnà ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ wá di senator ni, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fẹ́ wá di ipò òṣèlú mú ni. And we ask them. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sọ wípé bóun bá di senator lọ́dún 8, ohun tó ń make l'Amẹ́ríkà, tó ń bá di senator lọ́dún 8, òun ò lè make ẹ̀. Àbí òtán pàpà ń para ẹ̀, ó lóun pajá. Àdá ń bà kọjá, inú àdá ń dùn. Àdá ò mọ̀ pé ilé àti wọ̀sùn òun lòún bàjẹ́. How market o? How market? Bó ní Nàìjíríà ṣe rí lọ́dọ̀ yín? Ẹ́
Nàìjíríà jàgàjàgà.
àti sọ fún wọn kí wọ́n gbà, wọn ò fẹ́ gbà, wọ́n á gbà.
Everything suffer suffer.
Àwọn tó létí tí ò fẹ́ gbà, wọ́n á gbà. Ẹ́ ìyà ní mú ọmọ aláìgbọ́n, ní mú ọmọ aláìgbọ́n gbọ̀n. Ìyà ni. Ẹ má da Ìgbòho lóhùn, ẹ má da Ìgbòho lóhùn, orúkọ ló ń wá kiri. Ẹ má da Ìgbòho lóhùn, ó ń wá contract ní. Ẹ má da Ìgbòho lóhùn, òun náà fẹ́ dolówó ni. Tẹ́ bá délé Ìgbòho, ẹ má pé owó kọ́ ló ń wà. Orúkọ Ìgbòho ti halẹ̀, Before Yorùbá lè ṣètò dé. How market o?
Ọjà wọn gbá o, èkúta ló bá dé.
Lára àwọn tó gbẹrù ń báyìí lọ, wọ́n Nàìjíríà ní ojú yín máa rí tí bàbá wọn olódòdó bá débẹ̀, gbogbo àwọn Fúlàní yẹn ló máa silent wọn, everything ó jẹ́ àpọ̀. Ẹ máa rí, ó ti ní ká fọkàn balẹ̀, máa ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀.
A máa wọlé.
Ìlú wa yí, orí wa ṣe, ẹ fọkàn balẹ̀, a máa gbé sókè.
Ọdẹ wa gbé sókè kọjá bẹ́ẹ̀.
Ẹjájọ wò ó. Yorùbá máa sọ wípé wọ́n ní àrùn ojú leléyìí, ó yàtọ̀ sí àrùn ọpọlọ.
Ikú mọ́ọ̀tún ti bọ́ sí
Ohun tí gbogbo wa jọ rí ni how market all the group of Emilocos.
Èkúta ló bá dé, ọjà ọ̀tá o.
Ọ̀pá pè bàbá Èkìtì, ẹ jọ̀ọ́, ẹ yóò Nàìjíríà ò lè ṣètò mọ́ àbí tí Yorùbá bá lọ wà ní ìwòyí láàárọ̀ yín.
Ẹ tárúgbó sunkún okó.
Ìkẹ́gbẹ́ mi láìpẹ́ yìí, ọ̀rọ̀ ẹ̀kẹ́ ló jẹ́ kí n wá sórí show. Mo wá bí léèrè pé ṣé àwọn ará Amẹ́ríkà ò dógun lẹ̀ mọ́? Ṣé àwọn ará Canada ò dógun lẹ̀ mọ́? Ṣé àwọn ará London ò dógun lẹ̀ mọ́? Àwọn ará Italy, àwọn ará Germany, àwọn ọmọ Yorùbá tó wà lókè òkun, wọn ò dógun lẹ̀ mọ́ àbí? Mo wá ní òkè Sunday Igboho ò dógun lẹ̀ mọ́? Bàbá Akíntóyè ò dógun lẹ̀ mọ́?
Olúwa ṣeun.
Àwọn tá à ń tẹ̀lé wọn lẹ́yìn tá a pariwo ẹjẹ́ àgbà orílẹ̀-èdè wa, tí a sọ wípé orí wa ti yí, àìmọ̀kànmọ̀kàn ló ń dààmú wa, orí wa ò yí mọ́ àti wá mọ̀kànmọ̀kàn bí ẹ ti ṣíwèrè jìnnà. Yóò bá pẹ́ nínú ọ̀rọ̀ wọn sẹ́, wọ́n ní àbámọ̀
ní máa ń kẹ́yìn ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Bàbá mi.
Àbámọ̀ wá kẹ́yìn ọ̀rọ̀ gbogbo yín. Nǹkan tó kàn dùn mí bẹ́ẹ̀ ni pé bí ẹlẹ́ṣẹ̀ yìí ṣe ń jìyà,
olódodo wa nípinnu ẹ̀.
Àbí ẹ̀rí Ọlọ́run má jábọ́ lórí burúkú dòwò papọ̀.
Àmì o.
Àwọn alẹ́kílápá tí gbogbo wa bá ti parúkù ń gbà yẹn lọ́hùn, ká padà lẹ́yìn àwọn olóṣèlú yìí, ká gba orílẹ̀-èdè wa.
Jésù.
The majority àwọn ọmọ Yorùbá tó dìde l'Amẹ́ríkà, ní London, ní Canada, ní Europe, Sweden, ní Holland, ní Germany, ní Italy, ní Spain, ní káàkiri gbogbo Asia country tó dìde, wọn ò dìde torí pé wọ́n fẹ́ di gómìnà, wọ́n fẹ́ di president. Ohun táwọn sọ wípé ni pé àwọn fẹ́ kí ara kó tu àwọn tó wà nílé, torí pé wọ́n mọ̀ pé tára ò bá tu àwa tó wà nílé, wọn ò lè gbégbé ayé ìrọ̀rùn níbi tó wà.
Bẹ́ẹ̀ ni.
Bàbá mi kan bá mi sọ̀rọ̀ nígbà tó ń sọ iye owó tó ń send sílé ní ọ̀sẹ̀. Tí ọwọ́ mi bá barú owó yẹn, màá fi kọ́lé. Tó bá tún di ọ̀sẹ̀ tó bọ̀, tó bá tún send irú ẹ̀, èmi náà máa gun mọ́tò, tèmi náà máa ju pàkọ́ sẹ́yìn tí màá wá ṣe èsì sórí Bóyá dúdú mi ìbá ti dúdú dáadáa.
Olúwa máa bùgá. Ah, àṣẹ o.
Wọ́n mọ̀ ojúṣe tó yẹ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣe, àwọn ló ṣe é. Ọ̀rọ̀ yín dàbí òwe Yorùbá kan ni tó ní akẹ́kìsè kò mọ̀ pé òbò ń ro adìyẹ. Wọ́n ní àgbà wá kò nínú ìgbèkùn. Wọ́n fẹ́ kọ́ wa bí ẹ ti pẹja, ká má bàa fún wa ní ẹja jẹ mọ́, torí ẹni tó fún ni lẹ́ja jẹ ò ṣe ní lóore.
Bẹ́ẹ̀ ni.
Bí ò ṣe ẹni tó kọ́ ní bí a ti pẹja.
Afẹ́ni tó bá kọ́ni lẹ́ja lẹ́ja pàjẹ́.
Ṣé kí n sọ wípé orí inú yín bàtòdé yín jẹ́ ni?
Bàbá Lẹ́kìtì bínú tán o.
Nàìjíríà ẹ̀ níbi tó bá wa dé. Wọ́n Nàìjíríà ó wá gbá wa ní kùmọ̀ lórí lójoojúmọ́. Wọ́n Nàìjíríà ó wá ń fa ayé Yorùbá sẹ́yìn. Wọ́n Nàìjíríà ó sọ wá mọ́gí. Èyí tó yẹ ká lọ síwájú, àdúró bí omi adágún.
Ah, má ṣe.
Omi adágún dẹ̀rẹ̀ kì í wúlò, kò ní ṣe wẹ̀, kò ṣe dáná, kò ṣe é mu, akọ̀wé abẹ́ náà ni. Ṣé àwọn ará ìlú òyìnbó ló ń fi ìyà jẹ wá?
Ìbéèrè tí ó fàjà.
Ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́, ṣé àwọn ará ìlú òyìnbó ni? Ẹ̀já ronúpìwàdà, ẹ̀já ronúpìwàdà, àtúnṣe sì ń bẹ kí ẹ̀yin ọmọ tẹ́ ẹ ti ṣàkólọ kẹ́ ẹ padà wálé. Ẹ rí àwọn tí ò gbàgbọ́, the majority of you that did not gbàgbọ́, mo sọ òyìnbó Yorùbá, did not gbàgbọ́. Ẹ̀yin ọ̀tá Yorùbá, ẹ dára lọ́wọ́ mi.
Wọ́n ti rógo.
Tí òyìnbó yẹn bá ti wá,
A máa fi wọ́n pádánwò.
Àwọn kan tí ò gbàgbọ́ nínú Nàìjíríà dandandandan, tí wọ́n gbàgbọ́ nínú èmi ló kàn, wọ́n tún tẹ̀lé olórí burúkú Dúpẹ́ Onítìrí lọ. Eré kóyálẹ̀ sá lọ.
Àṣírí Dúpẹ́ mi tún ti tú o.
Eré kóyákóyá wá di oko kóyálẹ̀ lọ, ó wá di oko ọmọ pẹ́ fún yín.
À ń gbé bọ̀ wá.
Dúpẹ́ Onítìrí tó ti sọ fún yín pé ẹ ní sùúrù, kò yé mọ́, kò mọ́ lọ́tọ́ fẹ́ pa fún yín mọ́.
À ń gbé bọ̀. Dúpẹ́ ti padà ṣẹ̀sín.
Apariwo adẹ́tẹ̀ ní Dúpẹ́ Onítìrí.
Kò lè fún wàrà.
Wọ́n Nàìjíríà adẹ́tẹ̀ ni, èmi ló kàn adẹ́tẹ̀ ni, wọn ò lè fún wàrà ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Ẹlẹ́nu wọn rùn. Àwọn aráàlú òyìnbó yẹn fẹ́ dógun jà yín ni o. Àwọn gbọ́n, wọn á lò yín tó máa drop yín ni, use and drop. Òyìnbó tí bàbá kan, bàbá àgbà ìyá kan tí ò ní jèrè ọmọ ẹ̀ tó sọ fún mi níjọ́ àná nìyẹn.
Ta ló lọ tọ́ bàbá Èkìtì báyìí?
Ẹ má ní mo ṣe pé kò ní jèrè ọmọ ẹ̀.
Bàbá Èkìtì ò mà kí ń ṣe pé
Ẹni tí ò bá ti lóore sí ọmọ làkejì kò lè jèrè.
Láì ṣe lè bí ké.
Ṣé àwọn ará Amẹ́ríkà ló ń lò wá, use and dump tán drop wa náà? Olóṣèlú á lò yín, ẹ̀yin lẹ máa lẹ poster, ẹ̀yin lẹ máa ṣe rally, ẹ̀yin lẹ máa ṣe campaign, ẹ̀yin lẹ máa dìbò nínú òjò ní, nínú òòrùn ní. Nígbà tó bá dìbò tán, tó dé Àbújá, tó dé secretariat sí wọn, wọ́n wá àbádọ́ yín, wọ́n wá ṣòfin tí ọmọ òfin náà máa yín lábẹ́ dáadáa. Gọ́ọ̀mẹ̀ntì ló máa ṣe ₦48,000 ní fún workers, àwọn dẹ̀ ń gba millions every blessed week. Ṣé àwọn aráàlú òyìnbó náà ló ń gbógun jà yìí?
Àwọn tó ní wọ́n ti burú.
Ìbéèrè ni. Tó bá jẹ́ àwọn aráàlú òyìnbó ló ń fokún jà wá, ká tètè pariwo gbàjarè pé ẹ gbà wá o lọ́wọ́ àwọn ará Amẹ́ríkà o, ẹ fi wálẹ̀ fún Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì o, ìṣe wọn máa tẹ́ wa lọ́rùn bí a ò 00 a kò pé wà inú yín kó wá jáde síta ẹni tó jẹun tó bá wù.
Orí wọn burú bògì. Ẹ jẹ́ bá wa share awareness ni o, because very soon a máa make move.
Ẹni tó bá jẹun tó wù.
So awareness yìí, we need it now.
Kó jáde síta.
Kí àwọn èèyàn ti sílẹ̀, káwọn èèyàn ti wà get ready, ká ti wà prepare.
Brother kan wá lọ sọ́jà níjẹta. Ó wá padà dé, ó ní tòmátò mẹ́rin ₦300. Mo ní wọ́n sì mẹ́yẹ bọ̀ lápò ni, bóyá dúdú ni, bóyá funfun ni, ẹ̀ tí ì rí nǹkan kan. Ijó tí Ìgbòho ní kẹ́ ẹ jó tẹ́lẹ̀ ẹ̀ ní jó, òun lẹ́ máa padà tó gbẹ̀yìn. Ìlú tí bàbá Akíntóyè ń lù fún yín tẹ́ ní ó kan létí yín, òun ló padà máa dùn létí yín gbẹ̀yìn. Tí ara àwọn aráàlú òyìnbó tẹ́lẹ̀ fẹ́ dógun jà wáyẹ, orin tó ń kọ tó yẹ kẹ́ ẹ gbè, kẹ́ ẹ fi tayọ̀tayọ̀, kẹ́ ẹ fi kébò sí ọ̀hún, tẹ́ ẹ ní rárá ẹni bá wọn ké, ẹ̀yin lẹ̀sìn máa kébò sí ọ̀hún jù, ẹ̀yin lẹ̀sìn máa kébò sí ọ̀hún jù. Èpè kọ́, èpè kọ́. Last week rice is ₦68,000. This week, nígbà tó máa dọ́jà, ó ti di 79,000. Ẹ tí ì rí kankan.
Ẹ ṣì máa ra 100,000.
Ẹ sì ń béèrè bóyá dúdú ni, bóyá funfun ni, bóyá àwọn aráàlú òyìnbó ló ń dógun jà wá. Ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa ni, ìdáhùn tó dẹ̀ yẹ kí gbogbo wa máa dáhùn ni pé ṣé lóòótọ́ láti lódodo Ìgbòho Májàsọ́lá pẹ̀lú bàbá Akíntóyè ló ń dá ogun ja ìran Yorùbá? Rárá o. Àwọn ọmọ Yorùbá tó wà lẹ́yìn odi, tó wà ní ìlú òyìnbó, àwọn ló dógun ọ̀hún ja ọmọ Yorùbá? Rárá o. Àwọn tó pariwo Yorùbá nation, Yorùbá nation ní ẹja kò nínú Nàìjíríà yìí, Nàìjíríà ṣẹlẹ̀, àwọn ló ń dógun ja Yorùbá. Ìbéèrè tó yẹ kí gbogbo wa máa béèrè lọ́wọ́ ara wa, ká dẹ̀ máa jọ dáhùn ni. Ẹ tí ì rí kankan.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Kí lẹ ti rí?
Àánú ara mi ló ṣe mí. Àánú ara mi, àánú ara mi ló ṣe mí.
Bàbá mi lẹ́kìtì, Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Ń dànù ara mi dẹ̀ sí ṣe mí, ó yé mi.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
A country that did not care about people.
Nítorí olóòótọ́ ni yín. Èèyàn sì ni yín pẹ̀lú.
Bẹ́ẹ̀ni nìkan síkì bó ń kú lọ. Ibi tí mo wá l'accident kan ti ṣẹlẹ̀ bí 3 weeks ago, ọlọ́kadà pẹ̀lú mọ́tò ni, mọ́tò yẹn láṣẹ mọ́ búrẹ́kì lójijì.
Ọlọ́kadà yẹ tọkọ-tìyàwó pẹ̀lú ọmọ mẹ́ta ló wà lórí ọ̀kadà, èèyàn márùn-ún. Àwọn aráàlú òyìnbó ló fi ìyà jẹ wá o. Àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta gbára tó balẹ̀ fún fèètì lọ ni orí ìyá ti wú báyìí. Bàbá dákú. Dùgbòdùgbò akówó sínú mọ́tò, ó dé hospital. Ìgbà tá a máa dé hospital, èyí tó yẹ kó kọ́kọ́ save life wọn, káàdì náà ní ká lọ́ọ́ gbà.
Owó lọ́mọ bẹ́ẹ̀.
Ọ̀ǹtì gbà tá a gba káàdì, a gba káàdì, family card fún wọn kó tó bẹ̀rẹ̀ sí ń treat wọn. That is the type of Nigeria. But lílo yìí, bàbá mi kan bá mi sọ̀rọ̀ ní ìjẹta, ambassador níran níran òní aburú òní kàn yín.
Àbí o.
Òkè òkè lẹ́ẹ̀máa lọ. Ó bá mi sọ̀rọ̀ níjẹta, àjọ sọ̀rọ̀ débì kan, wọ́n láwọn mú ajá wọn lọ sí hòtẹ́ẹ̀lì. Ah, hòtẹ́ẹ̀lì kẹ̀? Mo ní hòtẹ́ẹ̀lì, ṣé ajá yìí ṣe security ní hòtẹ́ẹ̀lì lamẹ́ríkà ni? Wọ́n wá rẹ́rìn-ín, wọ́n ní bàbá Èkìtì, àwọn ń jáde lọ, àwọn ń jáde lọ, àwọn travel ni, àwọn olùmọ̀ tó bí ọjọ́ bíi 5 bíi 6. So ní Amẹ́ríkà táwọn wà yìí, ajá ní hòtẹ́ẹ̀lì lọ́tọ̀. Tó bá ti mọ̀ wípé òun lọ, kò sẹ́ni tó máa bẹ́ wọ́n take care ajá ilé, wàá kó lọ sí hòtẹ́ẹ̀lì ajá. Àwa ènìyàn gẹ́ ò tí ì rí hòtẹ́ẹ̀lì lò ní bíbá yìí lamẹ́ríkà tí ò ní, wọn ò ní ohun tí àwa ní ní ilẹ̀ Yorùbá. Ajá ní hòtẹ́ẹ̀lì, ajá ní hòtẹ́ẹ̀lì. Mo wá máa wọn ṣe pé ẹjọ́ tẹ́ bá dé hòtẹ́ẹ̀lì yẹn, ẹ kàn dára snap, ẹ kàn dára send ẹ̀ sí mi. Ajá ní hòtẹ́ẹ̀lì lamẹ́ríkà. Ohun tí àwa ní nílẹ̀ wa, ní ilẹ̀ Yorùbá, tí a jẹ́ number one ajíríyà, àwọn ò ní. Ṣé àwọn ará Amẹ́ríkà yẹn náà ni àbáwọn ọmọ Yorùbá tó wà káàkiri àgbáyé ló ń dógun jà wá lọ́wọ́lọ́wọ́? Ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa, ká dẹ̀ máa dáhùn ni. Ìbéèrè tó yẹ ká béèrè lọ́wọ́ ara wa, kí ọba kó jí, tó bá jókòó lórí àpèrè, kó nájú wo gbogbo ìlú, kó wá béèrè lọ́wọ́ ara pé ṣé lóòótọ́ lódodo àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, ní London, ní Canada, káàkiri àgbáyé náà fẹ́ dógun lẹ̀ ní ilẹ̀ Yorùbá, àbí Nàìjíríà ló ń dógun jà Yorùbá? Ìbéèrè ni tó wà fún gbogbo wa pátápátá láti béèrè alẹ́ béèrè àwa léèrè ká dẹ̀ dáhùn. Mo fẹ́ lọ ra oògùn ojú èyí tí mo rà ní last 2 weeks, ₦25,000. Ìgbà tí máa débẹ̀ lẹ́nìí, ó ti di 33,000. They want to kill us. Àwọn tó dẹ̀ fẹ́ gbà wá, tó fẹ́ yọ wá kó nínú ìgbèkùn, wọ́n sọ wọ́n di ọ̀tá wa. Wọ́n wá sọ fún wa pé àwọn ọmọ Yorùbá tó lórí ọ̀fẹ́, tí wọn ò gbàgbé ilé, tí àánú àwa tó wà nílé tó ń ṣe wọ́n, wọ́n wá sọ fún wa wípé ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má dá Ìgbòho lóhùn o, Ìgbòho fẹ́ dógun lẹ̀ ni o. Ẹ má dá bàbá Akíntóyè lóhùn o, bàbá Akíntóyè fẹ́ dógun lẹ̀ ni o. Yorùbá Nation yẹ invisible ni o. Ẹ ti ya wèrè, ojú wa ti jọ ń jà àbí? Bàmí ambassador, ojú òní tì yín, ojú òní tì yín bàbá mi. Mo ṣe dárúkọ yín tán ni lẹ́wọ́lé yẹ. Ẹ máa bá mi send picture hòtẹ́ẹ̀lì ajá yẹn sà. Àwọn kan kó wa sínú ìgbé ayé ìnira, ìgbé ayé ìnira, ìgbé ayé rọ́jú jẹ rọ́jú mu. Wọ́n dẹ̀ àwọn tó wá dìde, àwọn tó wá dìde pé wọ́n fẹ́ gbà wá kó nínú ìgbèkùn, wọ́n wá sọ wọ́n di ọ̀tá wa níbi tó rí wa dàrú dé. Àwọn la tún wá ń tẹ̀lé lẹ́yìn. How market? Ṣáwọn ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó ló fẹ́ dógun lẹ̀? Ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́, ṣáwọn ló fi ń jà wá? Kò sí iná, kò sépo. A litre of fuel lọ́dọ̀ wa ń bí báyìí, níbi tó ti tà tó ti kéré jù ní 860. How market? Àwọn àdúgbò kan, kí náà pè ní iná, kò sómi. Tó bá kọ́lé, Ìwọ fún ara ẹ̀, tó o bá ti gbé omi sí, o ti dára. Ṣé àwọn ará Amẹ́ríkà, London, Canada, tó wà ní Europe, tó wà ní Germany, tó wà ní Spain, tó wà ní Italy, tó wà ní Faransé, Belgium ní Holland ní Denmark ní Asia country ní, tẹ́ni wípé àwọn ènìyàn wọn gbẹ́dọ̀ gbégbé ayé ìrọ̀rùn. Ṣẹ́gbọ́n tẹ́ni àwa táwọn alẹ́ náà gbẹ́dọ̀ gbégbé ayé ìrọ̀rùn, pé bá a ti dá ẹrú bẹ́ẹ̀ náà la dá ọmọ. Wọ́n wá sọ wọ́n di ọ̀tá wa, àtúntẹ̀lé wọn lẹ́yìn. Ẹ gbọ́ ìbéèrè yẹ, ẹ jájọ máa dáhùn lọ́kàn ara wa. Ṣé ará Amẹ́ríkà sẹ́yìn, London, Canada, káàkiri ló ń dógun jà wá? Ṣé àwọn tó pariwo Nàìjíríà kì í ṣe lé wa o, Nàìjíríà àgbékalẹ̀ fún ìparun ni, àwọn tó mọ̀ tán, the genesis of Nigeria, tó sọ wípé àgbékalẹ̀ Nàìjíríà ikú ni fún ọmọ Yorùbá, ṣé àwọn ló ń dógun jà wá lọ́wọ́lọ́wọ́? A bottle of Coke now, ₦450. Àánú ṣe mí o, àánú ara mi dẹ̀ ń ṣe mí, àánú ara mi ṣe mí, ó ṣe mí lọ́pọ̀lọpọ̀. Ní ìdẹ̀ṣèlúyà ní àyò àṣèlúyà, àkànṣe olórí yàn ni olórí. Nígbà tí Yorùbá ní olórí gidi, nígbà yí àwọn Awólọ́wọ̀, wọn ò ro tara wọn, àwọn tó wà lẹ́yìn wọn náà rò. Bọ̀tí lóde òní, kò sí tó kàn wọ́n. Tó bá jẹ́ pé ó kàn wọ́n ni, ṣé ló yẹ ká gbárùkù ti àwọn ọmọ wa tó wà nílùú òyìnbó pé this is time for the Yorùbá to leave Nigeria? International, wọ́n ń kọrúkọ Nàìjíríà, wọ́n ń kọrúkọ country and the language. Wọ́n kọ síwájú Nàìjíríà pé Hausa language, so that they did not recognize the Yorùbás. Ọmọ bí tó ní bíbí ire, special made for God, wọ́n recognize wa because Nigeria did not belong to us. Torí pé Nàìjíríà yìí ṣe lé wa. A dẹ̀ wí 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 wí, àwọn kan wá jáde síta, wọ́n wá rán àwọn CYE, ṣe Committee of Yorùbá Elders. Ilẹ̀ Yorùbá ó máa gbóná mọ́ gbogbo yín. Ẹ̀yin tí àwọn Awólọ́wọ̀, Adékúnlé Ajásin, Bọ́lá Ìgè, Bísí Ọ̀nàbànjọ, Alhaji Lateef Jákàndé, Abraham Adésànyà, Bàbá Táíṣó láàrin, tó fi gbogbo ẹnájì wọn tó fi ṣiṣẹ́ fún yín kẹ́ ẹ lè rí ilé ayé gbé, pé àwọn tó bá ń bọ̀ lẹ́yìn yín káwọn náà má bàa jìyà. Ṣùgbọ́n tọwọ́ yín tẹ̀ tó yẹ kó tẹ̀ tán, tẹ wá ń lùlù àìdòǹkìá, òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn. Ẹ̀yin tẹ́ ẹ sọ Yorùbá di aláìní. We are the giant of Africa, the Yorùbá, giant of black race, the first television in Africa. No, it's not Nigeria. It belongs to the Yoruba. First stadium in Africa. It did not belong to Nigeria. We Yorubas, the best university, best hospital, name it. Kí Nàìjíríà tó dé, the Yorùbá, àwọn bàbá wa ti kàwé, wọ́n ti gboyè chartered accountant, wọ́n ti di professor. Lójijì wọ́n kó wa mọ́ Nàìjíríà. Nàìjíríà dẹ̀ gbógun Yorùbá, ó gbógun yẹn lọ́wọ́ wa. Èyí tí wọ́n bá ti rí pé wọn ò lè gbà, wọ́n á parun. Ẹ wá ń pera yín ní elders of Yorùbá, òkú ló máa pa gbogbo yín. Ẹ wá pera yín ní aṣíwájú ilẹ̀ Yorùbá. Ogún tí àwọn bàbá wa tó fi ń lẹ̀ kí irú àwa ìdébá kí inú wa máa dùn, ẹ̀dẹ̀ tá. Ẹ wá ń pera yín ní àgbààgbà Yorùbá. Iná Ọlọ́run ló máa jó gbogbo yín. Iná Ọlọ́run, ẹ̀yin akọ́tílẹ́tà àgbààgbà. Àti wá ní opportunity, the orí offense láti fọ́kò nínú ìgbèkùn. Ẹ wá tó ń parọ́ fún wa wípé àwọn tó wà l'Amẹ́ríkà, àwọn tó wà ní London, àwọn tó wà ní Canada, tó.
Tó wà ní Europe, tó wà ní Asia country, pé ká má dá wọn lóhùn o, wọ́n fẹ́ dógun jàlú ni o, wọ́n fẹ́ kó wa sínú ogun ni o. Bàbá àgbàyà kan tẹ̀ tún sọ pé ó ní kí n rántí Ojúkú o, bó ṣe kó àwọn ọmọ Ìgbò sínú ogun tóun àtìdílé ẹ̀ sá lọ. Bàbá, ẹ̀ ní kúre, ẹ̀ ní kúre, ẹ̀ ní kúre o. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ti yẹ kójú wa ó là, táwa mọ̀ bóyá lóòótọ́ àwọn ará Amẹ́ríkà, ará London, ará Canada ní dógún jà wá, àbáwọn tá a mú létí ń bí báyìí, táwọn fi ayé títí wa, táwọn fi ń tún ayé títí wọn ṣe, táwọn ń fa ayé títí wọn, táwọn fi ń ba ayé títí wa jẹ́. Ó ti yẹ kó yé yín. Ọmọ Yorùbá, ẹ dìde o. Èyí náà lẹ sọ pé àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, ẹni tó bá dénú ẹ̀ àdódìdì. Ó ti wá yé yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lóòótọ́ òye yé yín. Ẹ fẹ́ nǹkan tó ń pè ní òmìnira, ẹ fẹ́ kó orílẹ̀-èdè wa dá dúró, ṣùgbọ́n lójijì lẹ bára yín nínú dry nation, pé kẹ́ máa rò, kẹ́ máa gbẹ. That is Dúpẹ́ Onítìrí nation. Àtẹ̀yìn àti wọ́n Nàìjíríà, ìkànnì yín o, torí inú òkùnkùn lẹ́wà. Ẹnikẹ́ni tó bá ṣe ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí, tó ń tẹ̀lé Àjàkáyé, ayé asán ló wá, inú òkùnkùn lẹ́wà. Ká tètè padà sójú ọ̀nà. Ojú gbogbo wa ti wá là níṣẹ́, àti wá rí wípé àwọn tó wà nílùú òyìnbó yẹn gẹ́gẹ́gẹ́ lólóore wa. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run ọba mi máa gbé dìde ní. Bàbá Akíntóyè, Ọlọ́run ọba mi máa yàn án ní láti gbé Yorùbá kúrò nínú ìgbèkùn. Kẹ́yìn náà wàá rò.
Ẹ bá wa ṣe ètò, ẹ subscribe sí YouTube channel mi o.
Bí a ti pè Sunday Ìgbòho tó jẹ́ wa, tó fi gbogbo ọ̀rọ̀ tó ní, ilé tó ní, tó yọ̀ǹda rẹ̀. Mo sọ fún yín dáadáa, ilé méjì tí mo mọ̀ mọ́ olóyè ṣe Sunday Ìgbòho Òòṣà, we the Yorùbá, we turn it to headquarters. Kò sí kọ́kọ́rọ́ ilé yàrá kan tí àwa yóò lè ṣí. Kì í dẹ́ ṣe èmi nìkan, gbogbo wa ni.
Bẹ́ẹ̀ ni, kò sí lọ́bẹ̀.
Tó bá jẹ́ pé bí a ṣe pé Sunday Ìgbòho tó jẹ́ wa ní hó, kóun náà wá wùwà bíi Gani Adams. Gani tá a pè tó lóun ò rí tọmọ Yorùbá rò. Gani tá a pè tó ní Fúlàní ò tí ì payé tó.
Èmi gan pè wọ́n wọ́n bloody fún mi lórí aago ni Nígbà tó ń pa àwọn ọmọ Yorùbá tó dẹ̀ ní ìdí help wọn gidi ó pé ibà bá ẹ wò ká fi ẹnu ká dákẹ́.
Gani tá a pè tó ní ẹni àmọ̀rí ìbá kú lọ́rọ̀ ti tó. Gani tá a pè tó ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fàájì ni.
Ká fi ẹnu dákẹ́ lọ.
Gani tá a pè tó ní "Ẹ má pè mí sógun o, ẹ má pè mí sógun, mo sì kéré, ọmọ ọdún mélòó ni mí? Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń jẹ́ o, kí n lọ máa bọ Ọ̀ṣun, kí n lọ máa bọ Iyemọja, kí n lọ máa bọ Olókun, kí n lọ máa bọ Ògún, kí n dẹ̀ lọ máa sọ fáwọn ará ìlú òyìnbó pé a fẹ́ ṣe òòṣà báyìí, a fẹ́ ṣe festival báyìí, káwọn yẹn máa dáwó fún mi."
Máa ṣe party.
Òun ààrẹ tó ń jẹ nìyẹn. Tí Sunday Ìgbòho bá wá wùwà bíi titi ẹ̀ náà tá a pè tí ò dá wa lóhùn, ipò wo ni Yorùbá ìbá wà lẹ́nu?
Wọ́n á ti sọ wá dẹrú.
Àyè pé Sunday Ìgbòho, ó dá wa lóhùn nígbà táwọn onímọ̀ máa record ọmọ Yorùbá tí Fúlàní ti pa àti lẹ́tà kidnap, ó jẹ́ 29,000.
Ó dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìtọ́ lè kà nìyẹn, àìmọye àwọn tó ti pa sínú igbó.
Àtàwọn warriors, àtàwọn ojúlówó ọmọ Yorùbá. Tí Sunday Ìgbòho náà bá wá ṣe bí Gani Adams, tí ò bá wá dá wa lóhùn, kí la orí ìkórìtà gbogbo làbá wà lẹ́nìí?
Torí ìta kò yé wa mọ́.
Tó mú odidi Fúlàní sọ wípé tó ń bá ti gbóhùn Sunday Ìgbòho, tó ń bá gborúkọ ìjìnìjìnì ààbò
Òun á máa tọ̀ sára, òtútù á bo òun.
Ìkórìtà wo làbá wà lẹ́nìí? Kí Sunday Ìgbòho náà wá wùwà bí Gani Adams. Wọ́n dẹ̀ wá sọ fún yín pé Sunday Ìgbòho fẹ́ dógún lẹ́ni. Ẹni tó sọ pé ẹ má pa ìran mi mọ́, ẹ má pa ìran mi mọ́, ilẹ̀ tọ́lọ́run ọba mi dá ìran mi sí, ẹjọ́ ń jèrè ẹ̀. Wọ́n wá sọ fún yín pé Sunday Ìgbòho àti bàbá Akíntóyè ń dógún lẹ́ni, ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n wá sọ fún yín pé Sunday Ìgbòho ó ń ṣiṣẹ́ fáwọn ọ̀jẹ̀lú ni, ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Bí a ṣe pé Sunday Ìgbòho tó dá wa lóhùn, tóun náà bá wá wù ẹ̀wù àìdòǹkìá, ẹni àmọ́rí ìbáàkú bíi ti Gani Adams, irú ìgbé ayé wo làbá máa gbé lẹ́nìí? Ẹ jẹ́ yára yín ní brain, kẹ́ ẹ ṣe etí inú yín. Ẹ jẹ́ yára yín ní brain.
Ọlọ́wọ́ á Jẹ́ ọgbọ́n.
Ká má wá di adọ́run mòótọ́.
Àní dákẹ́.
Nàìjíríà yìí ṣe bí ìrọ̀rùn fún ìran Yorùbá. A gbé Nàìjíríà kalẹ̀ láti pa gbogbo ìran Yorùbá run ni. Àwọn kan jubilate, ah, wọ́n ti mú olórí Miyetti Allah. Mo ní nígbà tó bá yá àwọn Fúlàní tó bá fòkùn mọ́ Jàgàbá lọ́rùn, kò sẹ́ni tó máa sọ fún. Ọmọ Yorùbá, ìbéèrè yẹn mo fẹ́ kí gbogbo wa dáhùn nínú ọkàn ara wa, ká dẹ̀ bira wa léèrè, ipa wo ni mo fẹ́ kó fún ìran Yorùbá láti kúrò nínú ìgbèkùn? Ká dẹ̀ wá wò ó, ṣé lóòótọ́ àwọn ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà, ní Canada, ní London, káàkiri gbogbo àgbáyé, ní Europe, ní Asia country, ṣé ọ̀tá náà jẹ́ fún àwa táwa Àbólóore wa?
Olóore wa ni wọ́n. Olóore wa ni wọ́n.
Ṣé lóòótọ́ àwọn ló fẹ́ dógun lẹ̀, àbí wọ́n fẹ́ gbà wá kó nínú ìgbèkùn tá a wà? Agbègbè ayé 00 half. Èèyàn kan tẹ̀ sọ pé kí n má pè ní half mọ́, 00 quarters.
Mo tẹ̀ ní quarter gan-an, bàbá mi.
Ṣé irú ìgbé ayé tó yẹ ká máa gbé nìyẹn?
Zero zero nothing.
Ọgbà mẹkáníìkì ni mo wà yìí, mọ́tò mẹ́ta péré ló wà bẹ́ẹ̀, ẹ̀yọ kan náà ṣiṣẹ́ lórí ẹ̀ tẹ́lẹ̀. Tá a bá dé bíbá yìí, mọ́tò máa pọ̀ rẹpẹtẹ ń bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, tó bá jẹun
Mẹkáníìkì wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ tó ń sùn. Ẹni tí ò jẹun yó, bó ló ṣe máa rántí pé òun fẹ́ tún mọ́tò ṣe? Ìgbé ayé tá a bára wa nìyẹn o. Àfọwọ́fà ara wa dẹ̀ ni. Mo ṣe special àwa tá a wà lé. Mo ti sọ nínú program kan pé àwa fún ara wa là ń dógun jara wa, torí ajá wa lẹ́ni lẹ́yìn tó yẹ ká pọ̀ bọ̀, akẹ̀yìn sí ajá, akẹ̀yìn sí ẹni tó yẹ máa ràn wá lọ́wọ́, akẹ̀yìn sí. Wọ́n wá sọ àwọn olóore wa, wọ́n wá sọ wọ́n di ọ̀tá wa. Àwọn tó wá ń lu ayé wa láti fi tó ayé títí wọn ṣe, tí wọ́n á lu ayé títí wọn láti fi ba ayé títí wa jẹ́, àwọn làwa rí gẹ́gẹ́ bí olóore wa.
Bí olóore wa.
Ọmọ Yorùbá, ẹ fi yìí kọ́gbọ́n.
Ẹ kú àgbà.
Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ̀mímọ́ ni fún ẹni tó bá létí tí Ẹ̀mí sọ fún ọmọ Yorùbá.
Gbogbo ohun tẹ́mi sọ.
Ẹ káàsán lẹ́ẹ̀kan sí.
Ah, bàbá mi lẹ́kìtì, mi ò ní wá ayé tí àgbáyé á dalẹ̀. Ikú ìpẹta lójú rẹ, ikú ò ní pa yín, agara ò ní dá yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín, agara ò ní dá yín. Bàbá Èkìtì, bí ìbá ṣe wù kó le tó nílùú Nàìjíríà, Báíbù ti sọ wípé kìkì ojú wa la máa fi rí, etí la máa fi gbọ́, kò ní kàn yín, nítorí ẹ ṣe olóòótọ́. Bókù yín kú owó oúnjẹ, ẹ fi ra data láti lè create awareness, láti lè tún fi ṣí àwọn èèyàn níyè ká ba lè bọ́ lóko ẹrú. Ọlọ́run á wá wo ọlá gbogbo yẹn náà, á wo gbogbo ìgbìyànjú yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ìgbà míì láago 6 ìdájí, Bàbá Èkìtì á máa ṣètò. Ìgbà míì lọ́gànjọ́ òru, Bàbá Èkìtì á máa ṣètò. Iná wà, iná ò sí, Bàbá Èkìtì ń create awareness ni. Ká wá rí olórí burúkú kan kó wá lóun fẹ́ dìde ogun ti irú Bàbá Èkìtì tí ò sùn, tí ò wo lórí ọ̀rọ̀ Yorùbá pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ẹ rí pé irú ẹni bẹ́ẹ̀ kò nídìí èpè, òun fúnra rẹ̀ ti ṣépè fún rẹ̀. Bàbá Èkìtì, Báíbù ti ní gbogbo ẹni tó bá fi wá ré lòun máa fi ré. Ẹ gbogbo ẹni tó bá sọ pé ó kú bí tẹ fẹ́ gbé gbà, ọ̀run á tilẹ̀kùn mọ́ wọn, wọ́n á ṣẹ̀ sí kọ̀rọ̀, wọ́n á ṣe ti gbangba. Bàbá mi lẹ́kìtì, thank you so much, sir. God bless you. God will honour you. God will reward you fún gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe. Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn-án ló máa sọ yín lẹ́sàn. Ẹ̀yin yẹ́yìn bàbá wọn lápọ̀rọ̀ ọ̀ká gbọ́n, afẹ́fẹ́ ní fẹ́ lọ. Ọ̀rọ̀ látútù ti gbọ́ ẹ̀, ṣùgbọ́n mo bẹ̀ wá, mo rẹ̀ wá, ẹ jẹ́ ká continue àti máa create awareness yìí. Ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Wọ́n ní bẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, àfẹni tó bá ṣe dòpin òun là ó gbàlà. Ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́, ẹ jẹ́ ká túbọ̀ ṣe kíni, ká túbọ̀ ṣe iṣẹ́ yìí. Èmi nígbàgbọ́ wípé a ti débi tá a lọ tán, a ti dé ilẹ̀ lérí wa, a ti débi májẹ̀mú wa, because ẹni tí ò gbọ́n ti ń gbọ́n sìn. Àwọn tó kù tí ò tí gbọ́n, wọn ò tó nǹkan kan. Àwọn yẹn ni kí wọ́n máa bá wa ṣe kíni, kí wọ́n máa bá wa ṣí ẹ̀ fún ẹ, kíyè wọn lè ṣí, kọ́ má bàa parun kó tó di pé ọkọ̀ náà máa ṣí. Ojú òní tì wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ subscribe. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ bá wo fídíò yìí, ẹ ní ṣòfò, ẹ ní sunkún, ẹ ní ríbi, ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú, ẹ ní rí pọ́njú. Ẹ lọ bá mi subscribe sí YouTube Bàbá Èkìtì. Ẹ lè máa gbádùn àwọn program wọn níbẹ̀. Ẹ lè máa wo program Bàbá Èkìtì láti orí channel títí wọn.
Kò ní jẹ́ wípé àwọn yìí la máa gbé wá wá máa promote. Ẹ type Bàbá Èkìtì, ṣùgbọ́n la wípé wọn ò tí ì ní subscriber tó pọ̀. Bí YouTube ṣe máa operate nìyẹn. Ẹ lè type ẹ̀ kó máa gbé wá, ṣùgbọ́n ẹ lọ sórí page wọn lórí Facebook, ẹ máa rí link YouTube wọn níbẹ̀. Ẹ click lé. Tẹ bá dẹ̀ lè gbìyànjú láti search fún wò ẹ, tẹ bá search fún, mo ń calculate bí YouTube ṣe máa operate ni o, because wọn ò tí ní ju 200 and something subscriber lọ, so wọn ò tí lè máa ṣe program lọ títí síbẹ̀. Ṣùgbọ́n tẹ̀yìn yẹ́ ìbàbá, ẹ̀yin tẹ́ lè support ìwé mi, Lady K Ìfẹ́ Olúwa, tẹ́ support Ọmọlúkà, tẹ́ support Nasbi, tẹ́ support gbogbo medias, tẹ́ everybody wá ní YouTube. Ẹlòmíì ní YouTube mẹ́rin, márùn. Èmi tẹ́ ẹ̀ wò yìí, YouTube mẹ́rin ni mo ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, YouTube mẹ́rin pẹ̀lú àtìlẹ́yìn ẹ̀yin ẹ̀yin bàbá ni. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n bà àwọn YouTube mi yẹn jẹ́, ẹyọ kan yìí òun ló ń function dáadáa, gbogbo ètò kù kò function dáadáa, but kì í ṣe bíi kí ni mo fẹ́ ṣe program lórí méjì mi kí má rí ṣe. Mò ń rí ṣe, ṣùgbọ́n Bàbá Èkìtì ò tí lè ṣe program because wọn ò tí ní tó 1,000 subscriber. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ la máa ń gbé show Bàbá Èkìtì. Kò dẹ̀ da bẹ́ẹ̀, kò dáa, kì í ṣe gbogbo wa la mọ̀ fún Bàbá Èkìtì. So ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá subscribe sórí YouTube ti tèmi, no problem, ẹ lọ bá mi subscribe sí YouTube Bàbá Èkìtì. Ẹ bá mi tẹ, ẹ bá mi type Bàbá Èkìtì TV. Tẹ bá ti type, ẹ máa gbọ́ wá. Tẹ́ bá wá rí, ẹ lọ sórí Facebook, ẹ type fún Bàbá Èkìtì, á gbé page wọn wá. Tẹ bá ti rí page wọn, ẹ máa rí YouTube link wọn tí wọ́n kọ sí wípé "Subscribe to my YouTube channel". Tẹ bá ti click lé báyìí, ó máa gbé yín lọ sórí YouTube wọn ní straight. Ẹ ní ọ̀rá bá wọn tẹ̀ ẹ́ sí ìṣẹ́jú kan ní, kò ná yín ní kankan, kò ná yín lówó, kò ná yín lówó, kò ná yín ní kankan. Ẹ tẹ̀ ẹ́ sí, kẹ́ tẹ notification bell yín sílẹ̀. Anytime tí Bàbá Èkìtì bá ti ṣe program, ẹ máa rí bẹ̀. Kò sí ẹni náà àfi aṣiwèrè amúkú mẹ́kọ ló máa sọ pé òun gbọ́ program Bàbá Èkìtì. Ṣé program lọ ṣe ìṣá? No, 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 no. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ẹ máa gbọ́ ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ tó ń ti ẹnu àgbà jáde tí kì í ṣe ọ̀rọ̀ òpònú, òun ló máa jáde lẹ́nu Bàbá Èkìtì. Program Bàbá Èkìtì ó mú yes. So mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá ìbàbá tẹ wo program yìí, ẹ lọ bá mi subscribe sí YouTube Bàbá Èkìtì. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, mi ò ṣakọ, ojú òní tìyìn. Ẹ má wàá gbàgbé kẹ́ fún mi ní top up lórí comment section. Ẹ bá bá wa pín ètò yìí, ẹ bá mi pín iṣẹ́. Tẹ bá ti bá mi pín, àwọn èèyàn tó bá wò náà, wọ́n á lè gbọ́ kan tí mo sọ láti lọ subscribe sí YouTube Bàbá Èkìtì. Bàbá Èkìtì náà lè máa lo YouTube wọn. Ẹwà tọdún tó ti ṣe kíni, tó ti ṣiṣẹ́ Yorùbá Nation, síbẹ̀síbẹ̀ wọn ò tí ní YouTube títí di èní. Ẹ̀yin náà dẹ̀ wá wo bí gbogbo condition Nàìjíríà ṣe wá dà ní sí. Tó bá ti jẹ́ ₦10 lọ́ba rí bí ara ẹ̀ ní. Bàbá Èkìtì jẹ́ èèyàn kan tó yẹ pé tí wọ́n bá ṣe program, wọn kì í get ara wọn. Tí ẹ bá wò tẹ́lẹ̀, Bàbá Èkìtì á máa ṣe program lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin lójúmọ́, ṣùgbọ́n nísìnyìí, bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, kọ́lọ́ kó ṣàánú wa ni. So ẹ bá mi ṣàánú Bàbá Èkìtì pẹ̀lú pẹ̀lú àná. Wọ́n tún gbìyànjú, wọ́n tún ṣe program yẹn, wọn ò jẹ́ kó sú wọn, wọn ò jẹ́ kó rẹ̀ wọ́n. Ẹ̀yin náà wá bá mi support wọn, ẹ̀rọ ministry wọn lọ́wọ́. Ojú òní tí yẹn ṣe gan. Ẹ má gbàgbé gbogbo àwọn products tá à ń tà ní orí kan lẹ́lẹ́ máa wọ́n pa lẹ́díkẹ́. Kí ló dé o máa mọ́ lẹ́nu jọ́ mẹ́ta yìí? Ẹ̀ colour ẹ̀ máa jáde, skin ẹ̀ máa jáde. Mo ti sọ fún yẹn, má lọ máa ra àwọn gbàrọ̀gùdù cream, ẹ má lọ máa ra àwọn tó ń po chemical pọ̀, ẹ má lọ ra àwọn cream tó yẹ kó tẹ bá lò fún oṣù kan, the next month báyìí cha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 , ẹ máa máa ṣọ́ mẹ́rin kéèmù ojú ni kẹ́ tó lè jáde. Kí làṣírí ẹwà mi? Iléeṣẹ́ Danari Skin Care. Ah, hey, tẹ bá ń gbọ́ ó lẹ́tìkẹ́, iléeṣẹ́ Danari Skin Care ni. Ẹ jẹ́yàn pupa ni, ẹ máa lọ síbẹ̀. Ẹ jẹ́yàn dúdú, ẹ lọ síbẹ̀. Àbẹ́yìn jẹ́yàn dúdú, ẹ fẹ́ dòyìnbó pálọ̀, àbí ẹ tẹ̀ wá jẹ́ pupa but ẹ tún fẹ́ yin sókè ju bí ẹ ṣe wà lọ, iléeṣẹ́ Danari Skin Care. Tó bá lè jẹ́ face nìkan lẹ fẹ́ treat, wọ́n ní face cream and face soap tẹ́ lè lò láì lo any other thing. This is my own face cream, face soap mi ẹyọkan tó kù tí máa ń display fún yín. Mo ti fi sí bedroom, mo ti ń lò. So ẹ pè mí lórí aago WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen, kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ojú òní tiwa gbogbo ìkọ̀kà náà. Ẹ má gbàgbé, gbogbo product iléeṣẹ́ tiẹ̀ ló wà bí ó tà wàràwàrà. Ire o.